Èmi ò ní pẹ́ẹ́ fi orílẹ̀-èdè yìí sílẹ̀ fún Tinubu o, Alhaja Ojikutu ló sọ bẹ́ẹ̀. Bí gbogbo nǹkan bá lọ déédé, kó tóó dọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí tí wọn yóò gbéjọba orílẹ̀-èdè yìí fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò ààrẹ ilé wa, Alhaja Sinatu Ojikutu tó ti fìgbà kan jẹ́ igbákejì gómìnà nípìnlẹ̀ Èkó ti sọ pé òun yóò kúrò lórílẹ̀‐èdè yìí fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti pé kò wu òun mọ́ rárá láti tún jẹ́ ọmọ orílẹ̀‐èdè yìí pẹ̀lú bí wọ́n ti ṣe fẹ́ gbéjọba fún un. Alhaja Sinatu Ojikutu sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kẹrin yìí, lásìkò tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ nílé rẹ̀ tó wà nílùú Èkó. Ó ní kò sóhun náà tó lè dí òun lọ́wọ́ rárá láti yí ìpinnu òun yìí padà. Ó ní kó tóó di ọjọ́ tí wọ́n máa gbéjọba fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lòun á ti kúrò nílẹ̀ yìí, tóun á sì ti lọ darapọ̀ mọ́ orílẹ̀-èdè mìíràn tí òun nígbàgbọ́ nínú rẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, kí wọ́n tó kéde rẹ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló wọlé gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ wa ní Alhaja Sinatu Ojikutu ti sọ pé ṣe lòun yóò fìlú yìí sílẹ̀ nítorí Tinubu, àti pé òun yóò tún kéde rẹ̀ pé òun kì í ṣe ọmọ orílẹ̀-èdè yìí mọ́ rárá. Gbàrà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sì ti wọlé ní àwọn kọ̀ọ̀kan tó mọ̀ nípa Alhaja Sinatu Ojikutu ti ń sọ̀rọ̀ náà, tí wọ́n rán an létí pé kí ló tún kù tó ń dúró wò, kí ló tún kù tó fẹ́ ṣe, kí ló ń dúró dè tí kò ṣe tí ì fi Nàìjíríà sílẹ̀. Òjìkùtù ní gbàrà tí wọ́n ti kéde rẹ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló wọlé làwọn kan ti ń bá mi sọ̀rọ̀ pé kò sí aburú kankan tí yóò ṣẹlẹ̀ sí mi rárá, ṣùgbọ́n ohun tó fẹ́ jẹ́ kí n gbé ìgbésẹ̀ pàtàkì náà báyìí ní ti àwọn ohun tó ti ṣẹlẹ̀ ṣáájú. Gbogbo ibi tó yẹ kí wọ́n ti máa ṣàpọ́nlé mi dáadáa ni wọ́n torí pé èmi pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò sí ní ìrẹ́pọ̀ rárá tí ń ṣe yẹ̀yẹ́ mi báyìí. Mi ò ní jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí lábẹ́ ìṣàkóso Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láyé. Àdúrà tí mò ń gbà báyìí ni pé kí Olúwa fi orílẹ̀-èdè tí màá tẹ̀dó sí hàn mí. Mo gbọ́dọ̀ kúrò lórílẹ̀-èdè yìí kó tóó di àkókò tí wọ́n máa gbéjọba fún un. Kì í ṣe ìlú Amẹ́ríkà tàbí London ni mò ń lọ o. Ìlú tí màá ti ní ìfọ̀kànbalẹ̀ dáadáa láti gbé ìgbésí ayé ìdẹ̀rùn ni mò ń wá báyìí. Mi ò tí ì mọ ibi pàtó gan-an tí mò ń lọ o, ṣùgbọ́n mo ti gbéṣẹ́ náà fún lọ́ọ̀yà mi pé kó bá mi wá ibi tó dáa láti gbé, ó sì ti sọ fún mi pé yóò ṣeé ṣe kó tó dọjọ́ náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.